Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ó ní ọ̀rọ̀ tó ń jà ràìnràìn báyìí lẹ́yìn tí wọ́n gba àwọn ọmọ oríire tí wọ́n gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Principal tí gbogbo ayé ń pariwo ẹ̀, ìyẹn Mrs. Elizabeth Comfort tí gbogbo ayé ń pariwo ẹ̀, àwòrán wọn náà lẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ mọ̀ pé bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, woman yẹn ó pariwo síta. In fact, lórí awuyewuye tó ń lọ, wọ́n ní nǹkan tí ìyá yẹn kọ́kọ́ béèrè ni wípé, "Where is my car and where is my husband?" Nǹkan tó ní ó kọ́kọ́ béèrè nìyẹn. At the end of the day, bí gbogbo ẹ ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde. Wọ́n ní, "Àá, ṣé mọ́tò ní ó kàn ẹ́ kú báyìí?" Àwọn kan ní pé ẹ bó ṣe pariwo ọkọ ẹ̀ yẹn ó dáa. Now, bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, pẹ̀lú ìròyìn tó ń dé bá wa báyìí, òun ni wípé wọ́n ti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun fún arábìnrin yìí. Eléyìí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ṣe wọ́n ní kàyéfì pé àà. So now, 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 ẹ tún sọ di politics. Ta ẹni náà tó gbé ọkọ̀ bọ̀gìnì yìí tó gbé fún arábìnrin yìí? Wọ́n ní ẹni náà ni ó ń contest láti jáde, láti díje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2027. Mr. Sharafadeen Alli, òun lẹni náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé ó torí pé ó ṣàfẹ́ jẹ governor, ó wà wò pé kóun for opportunity yẹn show love. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé man yìí, ẹ má sọ gbogbo everything di politics o. Àwọn kan tiẹ̀ ń jà mọ̀ wípé kò ń ṣe nǹkan tí ìyá yìí tó need ń sìn rè. Ṣùgbọ́n wọ́n ti gbé ọkọ̀ yìí fún un. Ìyẹn Mr. Sharafadeen Alli, àwọn ni wọ́n gbé ọkọ̀ yìí fún woman yìí. Oríṣìíríṣìí ni àwọn èèyàn ti ń sọ lórí ọ̀rọ̀ yìí pé báwo lẹ ṣe fẹ́ kí ó máa repo? Báwo lẹ ṣe fẹ́ kí ó máa maintain irú ọkọ̀ yìí? Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣìíríṣìí, òun ni àwọn èèyàn ti sọ. Ṣùgbọ́n tí a bá fojú inú wò ọ̀rọ̀ wípé wọ́n ra ọkọ̀ fún ìyá yìí àbí wọ́n ò ra ọkọ̀ fún ìyá yìí, ìyẹn tún jẹ́ nǹkan míì lọ́tọ̀. Because tí a bá fẹ́ fojú inú wò, lẹ́yìn tí wọ́n gbé ọkọ̀ ìyá yìí, a mọ brand ọkọ̀ yẹn ṣá. Ṣùgbọ́n ọkọ̀ tí ó máa ń gbé ìyá yẹn wá ibi iṣẹ́ tó máa ń gbé lọ, òun dẹ̀ ló máa ń drive. Kọ́lọ́run ṣàánú wa ni o. Lẹ́yìn tí wọ́n gbé ọkọ̀ yìí lọ, ìyá yìí ṣàlàyé pé ibi tí àwọn gbé ọkọ̀ yẹn, ibi tí wọ́n gbé àwọn gbà, ibẹ̀ kọ́ ni ọkọ̀ yẹn ó wá wà nígbà tó ń rí ọkọ̀ yẹn. Ó fi hàn wípé wọ́n sọ iná sínú ọkọ̀ náà. Àwọn agbésùnmọ̀mí ni o. Wọ́n sọ iná sí inú ọkọ̀ yìí. Ọkọ̀ yìí jẹ́ woman yìí lógún. Ìdí rèé tí ó fi kọ́kọ́ pariwo pé níbo ni ọkọ̀ òun wà. According to woman yìí, ó ní ohun tí òun rò ní wípé àwọn ọlọ́pàá wọ́n máa gbé mọ́tò yẹn, wọ́n máa gbé lọ sí àgọ́ wọn lọ́hùn. Ṣùgbọ́n tá bá fojú inú wo gbogbo ẹ̀ náà, ẹni tó ra ọkọ̀ yìí ó gbìyànjú. Bẹ́ẹ̀ ni, ó gbìyànjú. Ìyà táwọn ará bí yìí jẹ, ìyà yìí pọ̀. Ìyà yẹn pọ̀ ju ọkọ̀ lọ.
Àfi tá bá ń tanra wa ni o. Yorùbá Nation, òun ni ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ lẹ́yìn tí arábìnrin yìí ó sọ àṣírí lóríṣiríṣi. Bí àwọn ará bí àwọn agbésùnmọ̀mí, bí wọ́n ṣe treat àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé okay, eléyìí tẹ́ gbé ọkọ̀ fún ìyá yìí, ẹ jọ̀ọ́ kí ẹ rántí pé ó ní ẹnìkan tí wọ́n bẹ́ lórí o. Ẹ̀hẹn, ẹ wò, ẹ jẹ́ kí wọ́n rántí ìyá yìí, because gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi tá bá máa tanra wa ni. Ìyá yìí náà ó jìyà. Ìyà yẹn pọ̀. Ìyà yẹn pọ̀ nínú igbó. To the extent ọkọ ẹ̀ gan rò pé wọ́n ti pa wọ́n. Bẹ́ẹ̀ ni. Because wọ́n ti wá wò pé ṣé kíní yìí, ṣé àwọn ará bí ò ní pa àwọn ará bí báyìí? Because kò wá sí hope mọ́ o. Ọlọ́run ṣàánú wa ni. Now, ẹ jẹ́ kí everybody ká wà vigilant because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn agbésùnmọ̀mí yìí wọ́n tún ti bẹ̀rẹ̀ plan míì o. Gbogbo wa náà la gbọ́ ìròyìn tó ń lọ. Wọ́n ní pé àwọn olóṣèlú àti àwọn sójà làwọn fẹ́ máa gbé ńsìn. Pé kò dẹ̀ sí nǹkan tí ìjọba Bọ́lá Ahmed Tinubu máa lè ṣe sí i. Ṣé rí i pé ó lágbára pé àwọn olóṣèlú àti àwọn Nigerian soldier. Lẹ́yìn tí a ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ ìlú jáde pé à, ẹ máa ṣe jẹ́jẹ́. Ẹ má jẹ́ kí wọ́n jí àwọn sójà wa gbé o. Tó àwọn sójà táwa tí ẹ fẹ́ kí wọ́n jí gbé, àwọn ará wọn, kán jí àwọn títí Fúlàní tó wà nínú sójà yẹn, àwọn yẹn nìkan gbé, ṣùgbọ́n àwọn yòókù, k'Ọlọ́run ṣàánú wa ní o. Ẹ̀yin ọmọ Yorùbá, bó ti ṣe rí rèé o. Oríṣiríṣi ló ń lọ ńlẹ̀. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Kí ni ìròyìn lórí gbogbo bó ṣe ń lọ yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó dàbọ̀.